I'm Gbadebo Rhodes-Vivour, and I'm Labour Party candidate for Governor of Lagos State.
Kí ló lẹ́ni nígbó? Kí ló lẹ́ni lọ́dàn? Kí ló ń dún mọ́ òru? Àjàǹkóró.
Dúró dúró dúró, má lọ, má lọ, ìwọ.
Dùgbẹ̀dùgbẹ̀.
Dúró bẹ́ẹ̀, ìbọn lọ síbọ̀, ìbọn lọ síbọ̀. Kí bọ̀ lọ síbọ̀? Ọwọ́ bá ẹgbẹ́ apajẹ ni ẹgbẹ́, ẹ má jọ kan lẹ ẹgbẹ́ ní wọ
Ọ̀yà
A máa dún mọ́.
ọwọ́ bọ̀ ọ̀sìnrìn lónìí. Ọbẹ̀ nílé. Ọbẹ̀ ni ẹ̀dọ̀ rẹ̀ là á lò.
Ibà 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 kọjá ayé o, ibà ṣẹ̀dá ọ̀run, ibẹ̀ yín àgbààgbà, ẹjọ́ ojú mi ṣe o.
Àṣẹ.
Àgbáwọlé ní ti sẹ́ni, àlùwọlé ní tẹ̀kàn, àkóso nínú tàdán. Ìgbé rárá lára kẹwọlẹ̀, ìgbé rárá, ìgbé rárá lára kẹwọlẹ̀, ìgbé rárá. Ìwọ òṣàgbà kan kú, má mẹ̀jẹ̀ mi o, ẹ̀jẹ̀ olùwọ̀ ní kó máa mú.
Àṣẹ.
Torí takẹsẹ báyìí níṣẹ́ láwùjọ òwú, tìjí mẹ́rin níṣẹ́ láwùjọ àwọn ẹranko. Ọjọ́ tí làkìlẹ́gbọ̀n bá fẹnu kọlẹ̀ bá ọjọ́ náà ní kọlẹ̀ pa. Kó jáde ọ̀run. Ó yẹ máa mẹ̀jẹ̀.
Ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì, ó dàbí ẹni tó gbọ́dọ̀ mi. Inú fùrùrù ẹ̀dọ̀ fùrùrù, ẹ̀pà òkúkú bóró mọ́. Aṣọ òbọ́mọ yẹn mọ́, ọmọ yẹn ti rìn o. Ah, eh, ah, aládé ayé o. Ah, eh, ah, ah, mm, eh, mm. Asáré o kàbàkàbà, sáré sáré ká o inú ọ̀dàn. Bí òkúkú lé nǹkan, ó dájú o nǹkan ń lé. Dùgbẹ̀dùgbẹ̀ ń mì dírọ́dírọ́, ẹ̀rù níwá o, ẹ̀rù lẹ́yìn. A ò rẹ́ni à ń sábà mọ́. Àjàǹkóró. Àjàǹkóró. Ah, ah, aládé ayé. Ah, eh, ah, eh, ah, eh, mm, oh. Kí ló ń kúkú lẹ́ni nígbó? Kí ló ń lẹ́ni lọ́dàn? Kí ló ń dún mọ́
Ẹ ìyá wa, ìlú ní àṣeyín pẹ̀lẹ́, wọ́n ní ká kí yín dáadáa. Ẹ ṣé o, ẹ kú ìtọ́jú ìlú. Kí bàbá wa tó lọ, ó jẹ́ kó dá wa lójú wípé Adébóyè la gbúdọ̀ fi sórí àpèrè nígbà táwọn bá lọ tán, tó bá ti pé ọmọ 18 years. Ifá náà sì jẹ́rìí sí o, nítorí nígbà tá a béèrè lọ́wọ́ Ifá, ó jẹ́ ká mọ̀ wípé Adébóyè ńlá ní láti fi sórí àpèrè. Ìdí nìyẹn tí ìlú fi gbé èmi àti olóyè dìde wípé ká wá sọ́dọ̀ yín. Tá a bá kúrò níbí báyìí, Adébóyè ní láti bá wa padà sáàrin ìlú.
Ẹ ṣeun, ẹ kú ọ̀rọ̀ mọ́, ẹ kú ọ̀rọ̀ ìlú. Ìlú náà á gbé yín.
Àṣẹ, àṣẹ.
Ẹ ní ṣílẹ̀ tẹ́ ń bẹ̀. Gbogbo tẹ́ ẹ bá ti ń ṣe á máa bára mọ́ aráyé lára mu ni.
Àṣẹ wá ṣe wá ní tirẹ̀kẹ́.
Òótọ́ ni, Torí pé kí kábíyèsí àná kó tó gbádébóyè lé mi lọ́wọ́ ló ti jẹ́ kó yé mi wípé Adébóyè òun ló máa jọba tóun bá gbèsè. Ẹ̀yin náà dẹ̀ tún gbẹ̀rí jẹ́sí ẹ̀nífà náà jẹ́rìí sí báyìí. Àmọ́ ẹ má bínú, Adébóyè ò tí ì lè bá yín lọ, torí gbogbo ohun tá a sọ yìí pátá kò sí kankan tádébóyè mọ̀. Mi ò tí ì sọ ìtàn débẹ̀ fún. Tó bá ti dójú ṣúṣu, fùrọ̀hálà náà ni àsìkò tó ni. Ṣùgbọ́n ẹ̀yin ẹ̀ máa lọ, èmi á wá ṣiṣẹ́ tó kù láàrin yẹn. Káládébóyè wà lé báyìí ni màá pè jókòó, màá la gbogbo ẹ̀ ń bẹ lójú yín, ṣùgbọ́n kò sí ilé. Ẹ ṣeun.
Ẹ tó bá wá rí bẹ́ẹ̀, ẹ má jẹ́ ó pẹ́ o, ẹ dákun, nítorí ìlú ò ní wà kó má lọ bá. Ẹ ṣeun ìyá wa.
Ẹ ṣe o, ẹ ṣe o, ẹ jẹ́ n pa yín lẹ́sẹ̀.
Olóyè.
Ẹ lẹ́ ẹ bá kí gbogbo àwọn ìlú pátá
Ó bójú ẹ̀yìn ó mo dọ̀bálẹ̀ o.
pé gbogbo ọ̀rọ̀ wọn.
Kí lẹ fẹ́ ṣe gan-an?
Ìyá wa, ẹ ṣeun, ẹ á jíṣẹ́ yín fún ẹ jíṣẹ́ yín o, ẹ ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ah, Adébóyè, Adébóyè.
Kábíyèsí o.
Kábíyèsí o. Ẹ ṣeun, ẹ ṣeun mo jàre.
Àti àlè ìyá wa, bójú bá yẹ.
Ó dáa, ohun ò ní yẹ.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, ó dáa o. Ẹ kílé o, ẹ kílé o.
Mọ́mì, kí ló ṣẹlẹ̀?
Ẹ níṣó.
Òṣìkà ẹ má ṣàyè yìí dáwọ́ ìlọ, mo wí tèmi o, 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 mo tẹnu mọ́ o, mo sọ bẹ́ẹ̀ fẹ́ o, kẹ́ ẹ gbọ́, bẹ́ẹ̀ bá fẹ́ o.
Adébóyè, wọ́n á ṣe kábíyèsí fún ẹ torí wípé ọmọ ọba ni ẹ́, ọba lọ́la ni ẹ́. Torí tiẹ̀ náà ni àwọn olóyè ṣe wá síbí. Ọ̀rọ̀ tí mi ò sọ fún ẹ rí, òun ló fẹ́ gbọ́ lẹ́nu mi lẹ́nu, torí pé àsìkò ti tó láti sọ̀rọ̀ náà jáde.
Yeah.
Ah, Wálé.
Kí ló ṣẹlẹ̀? Ah, báwo? Báyìí tó ń ṣe báyìí náà, ilẹ̀ ti ṣú, ṣó fẹ́ lọ́lé mọ́ ni? Listen.
Adewale, I don't want you to go home this night.
Hmm?
I just want to spend night with you.
Hmm. Bọ́láńlé bẹ̀rẹ̀ o. Bọ́láńlé ti bẹ̀rẹ̀ o. You wanna spend night with me, right? But gbogbo eré tá a ṣe ń bẹ̀rẹ̀, ó yẹ kó ti tó ẹ̀ náà, ó yẹ kó ti wà okay now.
I'm not okay. I'm not okay, yeah.
Ah.
Ah, ẹ ṣe bí ìyàwó ẹ ló kù.
And girls, what is going on? Oh, kí ń wò mí báyìí wọ́n gan-an. Because I don't understand tí ojú gbogbo yín kọ́ ọ lẹ́rọ báyìí. What's going on, baby? What's up? Kí ló ń ṣẹlẹ̀?
Mi kò yé mi bó ṣe ń gbọ̀n lòun. I don't understand because ẹ̀yin méjèèjì lẹ ríra yín tẹ láìka ara yín. Ah, kò dẹ̀ sí anybody bẹ́ẹ̀ pé anybody bẹ́ẹ̀ ń gbà tẹ bẹ̀rẹ̀ sí máa bára yín sọ̀rọ̀ tó fi dìgbà tí ó níbẹ̀ ṣe tó fi dìgbà tí result ẹ̀ wá jáde. Mi wàá mọ reason tó jẹ́ pé stage tẹ wà nísìlẹ̀ máa involve wa.
Kí ló ń try láti sọ? Bá ṣe ṣe, kí la ṣe, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi náà.
Okay, nǹkan tó ṣẹlẹ̀ ni pé your girlfriend is pregnant for you. So mi mọ nǹkan tó ṣe tó ń gbọ̀n lòun, tó ń gbọ̀n létè, tó ń gbọ̀n ní gbogbo ẹ̀. This is very irritating now.
Kò yé mi o. Ṣọ́ ni kò máa ń sọ̀rọ̀ ní òde sọ̀rọ̀, kí lè ṣe é tó ń gbọ̀n?
Ó ní pé Bọ́láńlé ti lóyún àbí?
Yeah, she is.
Baby, o ti lóyún. O ti lóyún, then why tó ṣe sọ fún mi? Ah, but good news lélẹ́yìn now. This is a beautiful news. Why tó ṣe pè mí fúnra rẹ̀ kó sọ fún mi? Kí ló tó ń pe family meeting lé mi lórí? Oh, okay. You're still doubting me, right? Oh, mọ̀ wípé mo nífẹ̀ẹ́ gan àbí?
Of course I love you. I love you so much. Ìròyìn ayọ̀ lélẹ́yìn now. You see, Shori, oh my God, this is called for celebration. Thank you. Thank you so much. Ṣorí tó ní yẹn, wàá fi bí ọmọ ló máa fi bí. Ọkùnrin làǹtìlanti dẹ̀ ló máa fi bí lágbára Ọlọ́run.
Amen, amen. Ẹ mọ nǹkan tẹ bá ti jọ wà, bóyá kẹ́ continue pẹ̀lú prayer.
Okay.
Celebration tẹ dárúkọ yẹn gangan, ìyẹn lèmi wá interested in.
Yeah, it is very important. No, no, I will do that. I will do that.
Ìyẹn lèmi wá interested in.
Oh, Baba, that, Baba, Baba.
Bye. Bye.
Wọ́n lé wọ́n rorò.
Kábíyèsí, ẹ bá fa ní gbólóhùn.
Awo.
Ojú ayé ro kókókó. Ó lè kókó. Ènìyàn dájú kò ṣoje lójú o. Wọn ò máa ṣomi lójú.
Iwájú fún ọgbọ́ o, ẹ̀yìn fún ọgbọ́ o, olùmúlọ̀tún olùkànràn ló sì ètò ọ̀run. Wọ́n fọlọ́lọ́ fọ̀hún má fi bí fọ́re bó bá ṣe rí ni kò là á, torí làhàn mi ni bàtà pé ló tu fẹ̀. Bàbá fẹ́ mọ lójú àrínà. Àkàǹkà ni ìyọ́lá, sálúbàtà ní ìyọ́lọ̀tẹ̀. Tá a bá ní lánìí wọ́n máa fi níjọba ni. Tó wá ti fa fún ajínasẹ̀ tí máa jẹun ajígbẹ́hùn ni. Kábíyèsí,
Awo.
ẹ mọ láwọn àlá kan.
Ìfàjánà. Awo.
Kábíyèsí o.
Ìfàjánà.
Ìfàjà.
Ẹ wò ó, mò ń lá àwọn àlá kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn àlá tí ò tó ń bàyàn lẹ́rù ni. Kò yé mi o, awo.
Kábíyèsí, Ifá tó wá ń fi yé wa pé ààrẹ máyín kan ó ti kú lákàtà yín.
Àrẹ̀mọ mi. Àrẹ̀mọ mi.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, yìí nìkan kọ́ o, Ifá tún wá ń tọ́ka sí pé òun ní ó jọba tẹ́ bá kò lérí àpèrè.
Adéwálé. Adéwálé nù.
Náà ni o, tí Ifá ń sọ nù o.
Come on, you know I am not good at guessing. Nǹkan tó bá ṣẹlẹ̀ ni kò sọ fún mi. Kí ló ṣẹlẹ̀ gangan?
Wẹ́, ṣọmọṣẹ́ tí mo sọ fún yẹn. O mọ̀ pé mi lọ́mú fún iṣẹ́ yẹn ṣá.
Are you serious? Oh my goodness! Mo sọ fún ẹ, listen. Mo sọ fún ẹ wípé èèyàn kì í bá Adéwálé. Èèyàn kì í bá mi dòwò pọ̀ kó má jèrè, kò possible. Èmi Adéwálé, ọmọ bíbí ìlú Ajéwọlé. Ajé ló kó mi ká, ajé ló yí mi ká. Èèyàn lè bá mi ṣòwò kó má jèrè, kò possible.
Kí ni?
I told you.
Ò jẹ́ má fi iyọ̀ sí i. Pé tó bá ti rántí ìlú yẹn, ó dàbí pé inú ẹ máa ń dùn sódì ni. Ò jẹ́ má fi iyọ̀ sí i.
Inú mi ò ṣe ní dùn ẹ́, olókun là ń bọ nílùú wa.
Well, ó normal, but mo so happy gan.
I am happy for you too, darling. You're the best baby.
Thank you.
High five.
Yes.
Sáré o kàbàkàbà, sáré sáré káwọ inú ọ̀dàn.
Adébùnmi, lílọ ló ń lọ yìí o. Ibi tí wọ́n bá fi ọwọ́ ẹ̀ sí, ibẹ̀ ni kò ṣọ́ ohun tó bá bá lọ ni kò rán o.
Bí òkúkú lé nǹkan, ó dájú
Ṣùgbọ́n nǹkan tí mo wí fún ẹ,
Ẹ̀yin náà mọ̀ pé èmi náà ń ṣọmọ rédèrè, mi jẹ́ ṣọmọ oníwàhálà.
nǹkan lẹ̀ dùgbẹ̀dùgbẹ̀ mi
So ẹ jẹ́ ẹ má yẹ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ẹ owó tẹ fún mi yẹn ó kéré gan. Olórí, ẹ fún mi lówó mi kẹ́ bá mi fi kún. Ah.
ìwọ náà mọ̀ bó ṣe ń lọ nà. Ẹ máa fún ẹ lówó, máa ṣe transfer mi, má worry, má worry, fọkàn ẹ balẹ̀.
Mọ́mí, ẹ ṣe kí ni ẹ sí mi ni o.
Má worry. Ṣèbí mo sọ pé kó má worry.
Olórí, ibi lẹ wà. Mo ti lọ wò yín palace tẹ́lẹ̀, mi rí yín.
Ẹ bí ni mo wà, mo fẹ́ wá sáré dábúrò ẹ lóhùn ní kí ló ṣẹlẹ̀?
Àìwò wàhálà ti wà o. Ẹ̀wọ̀n palace mo ti ń bọ̀ báyìí sìn tí mo gbọ́ tí adífálà kan lọ ń dífá fún kábíyèsí tó ń sọ pọ́mọ kan tó ti sọnù tipẹ́tipẹ́ póun ló máa jọba.
Dèkọ̀lá, ṣé nítorí ẹ̀ ló ṣe wá ń Kẹ́mi sókè ló ṣe ń ṣe wo? Mo fẹ́ kó fọkàn ẹ balẹ̀, kò sí nǹkan tó jọ. Sórí gbogbo èyí tí àwọn adífálà àbí kí wọ́n sọ tó ń sọ yẹn, tapá ara wọn ni. Sórí gbà tí èmi màmá ẹ̀ tí mo ṣì wà láyé tí mo ṣì ń mí, fọkàn ẹ balẹ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣe bẹ́ẹ̀ mi ni. Ṣé Adéwálé tó ti lọ láti bí 20 ọdún tó ti rìn lọ, ṣé òun ló fẹ́ jọba? Wọ́n ló máa wọ́n ti jẹ́, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Ẹ fọkàn mi balẹ̀ nìyẹn báyìí.
Fọkàn ẹ balẹ̀, wo ọdún kelóore tí Adéwálé ti lọ látogún ọdún.
Ah, tó máa ṣẹlẹ̀. Ah, mọ̀ ẹ ṣe mọ́kàn mi balẹ̀ báyìí.
Wo, fọkàn ẹ balẹ̀, kò sí wàhálà, wọ́n ló máa jọ tiẹ̀ ti jẹ́.
Ẹ Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ tiẹ̀ jẹ́ ká tiẹ̀ gbàtẹ́ tí fọkàn mi balẹ̀, mo ti kúrò lórí ìyẹn. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí. Fẹ́ máa wọ̀ gbòòrò lọ báyìí náà. Ẹ ṣe bẹ́ẹ̀ máa ń ṣe náà mọ́ mi.
Ṣe gbogbo owó láàárọ̀ yìí? Ẹ́
Owó tàárọ̀ ti bá tàárọ̀ lọ náà, ẹ mọ àsọmọ bá máa ṣayé ń gbòòrò náà.
òkè ló lè wá nídìí báyìí.
100 péré náà ni.
Kí ló dé? Kí ló dé, ó ti pọ̀ jù.
100,000 pọ̀ ju owó yẹn kò ń tó mi náà, mo kàn máa ń manage ẹ̀ ní mọ́ mi.
Ó dáa, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, máa fẹ́ ní 50 tí bá ṣe tán sí, máa transfer máa lọ.
50 báwo? No, tí n bá gba 100 mi lè kúrò níbí báyìí.
Ok, má worry, wàá rí àlàsì, má worry, má lọ.
Ẹ ṣúọ̀, ẹ ṣúọ̀, ẹ má jẹ́ kó pẹ́ o.
Má worry, orí ẹ wà ń bẹ.
Ẹ mọ́mí mọ́mí. My mọ́mí.
Olórí.
Kí ló dé?
Ah ah.
Kí ni?
Báwo lẹ́yìn máa ń ṣe báyìí ná? Ẹ̀gbọ́n mi dé ń sìn. Owó tó yẹ kẹ́ fún mi, ẹ tún sọ pé máa ṣe transfer fẹ́ gbọ́n mi. Tẹ́sí pé ẹ̀gbọ́n mi náà ṣe lọ́dọ̀ yín ju èmi lọ. Ẹ mọ̀ pé èmi ní Princess, èmi lóbìnrin. Ah.
Àti gbọ́, má bínú, má bínú ọkọ mi. Ẹ́ ṣebí wọ́n ni, má worry, má ṣe gbagba fún ẹ, wọ́n ni.
Kí ló lẹ́ni nígbó?
Adéwálé, ṣé Bọ́láńlé sọ fún ẹ wípé òun ti lóyún?
Bẹ́ẹ̀ ni, ó sọ fún mi.
Ní oṣù 2.
Bẹ́ẹ̀ ni mo mọ̀.
Ó dẹ̀ mọ̀ pé wọ́n ló ní.
Èmi mo ṣe síbẹ̀.
Ọlọ́run ṣeun. Nǹkan àkọ́kọ́ nìyẹn, ìyẹn kọ́kọ́ mú inú mi dùn dáadáa. Inú mi tiẹ̀ kọ́kọ́ dùn, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nísìnyí ètò tó kàn òun ni bá ṣe máa mọ àwọn ẹbí ẹ̀, táwọn ẹbí ẹ̀ máa wá yọjú sí wa, tá a máa ṣe mọ̀ mi mọ̀ ẹ́ tó máa mú ìyàwó ẹ̀ sọ́dọ̀. Àbí ìyàwó ẹ̀ ṣáà ní lóyún lọ́dẹ̀ mi kó tún bímọ sọ́dẹ̀ mi, èèwọ̀ nìyẹn ń lè wà.
Ẹ tiẹ̀ rí, kò tiẹ̀ dáa because nílẹ̀ Yorùbá irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ìwà àdọ̀tí ni, ìwà àbàjẹ́ ni. Yorùbá ò dẹ̀ fara gba faramọ́ gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Even nílé wa gan, àwa gan à ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò dáa. But mummy, ẹ máa ṣe help kan fún mi. Ṣe rí help yẹn, mo láti lè fi protect ìyàwó mi náà ni. Tí èyí sìn. Ṣe rí, mo fẹ́ kó wà lọ́dọ̀ yín títí tó máa fi bímọ. I understand. Kò ṣe pé bíbá ló máa máa gbé o, kò gbé bí o. Kó kàn wá bíbá ẹ̀ títí di 9 months kó dẹ̀ bímọ. Tó bá dẹ̀ ti di 7 days tá a máa ṣe kó mọ, which is 7 days, right? Yeah. Tó máa tá a máa ṣe kó mọ yẹn, a máa mú gbogbo àwọn ẹbí ara everybody wọ́n máa wá. Ó ti yẹn sìn, so that a lè ṣe gbogbo ẹ̀ pọ̀ lẹ́ẹ̀kan náà. Kò ní jẹ́ pé ìnáwó yẹn máa dá sọ́tọ̀ọ̀tọ̀. A ṣe gbogbo ìnáwó yẹn lójú kan, everything á dẹ̀ á lọ bó ṣe jẹ́ kó lọ. Nǹkan tí mo rò nìyẹn mà.
Ẹ gbà mí, àbí mi gbọ́n tọmọkùnrin yìí wí ni? Tó bá bímọ tán la tó máa mọ àwọn èèyàn ẹ. Irú èdè wo nìyẹn? Èdè ìlú tíbo ló ń fọ̀ yìí? Ṣé ò ń gbọ́? Ẹ́
Mọ́mì, ẹ má bínú mọ́. Ọlọ́run á bá wa sọ Bọ́láńlé láyọ̀ àtàláfíà. Àwa gan tá à ń bá ṣọ̀rẹ́, tá à ń bá rìn, bó ṣe jókòó yìí, tí n bá sọ fún yín pé àmọ́ ilé àmọ́nà ẹ̀, àmọ́nà ẹ̀ bọ̀, gẹ́gẹ́ bó ṣe wá ṣẹlẹ̀ ń sìn tó náà ti fẹnu ara rẹ̀ sọ pé tí Ọlọ́run á sọ Bọ́láńlé láyọ̀ àtàláfíà, tí àwọn bá ti sọ láyọ̀, bóyá ń gbà yà máa mọ ilé àtọ̀nà ẹ̀.
Ẹjọ́ ọ̀rẹ́ rádaràda wo lẹ̀ ń bára yín ṣe? Ọ̀rẹ́ rẹ́rùn rẹ́rùn wo lẹ̀ ń bára yín ṣe? Ẹ ẹ̀ mọ́lé ẹ̀ mọ̀nà ẹ̀, ẹ dẹ̀ ń pera yín lọ́rẹ̀ẹ́. Ọ̀tá nira yín, ẹ̀ kì í ṣọ̀rẹ́. Wo, ó fẹ́ gbọ́, kò sí bó ṣe lè fẹ́ ṣe o. Èmi fẹ́ mọ àwọn ẹbí ẹ̀. Àbí Bọ́láńlé, ṣé orí ibi tó bá yẹ ara ẹ̀ dé? Ṣé o gbọ́ ohun tó ń wí? Mo rò pé oríta challenge náà ti rí ẹ. Ẹ máa gbà mí kẹ̀, èmi ò máa rírú eléyìí rí, kò máa yé mi báyìí. Ah, hey, mo dáràn. Ah ah.
Mummy, àjọ mọ̀ ń pa ẹ̀ náà ni. Òun náà mọ̀ ń pa gbogbo plan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ ti understand. Mummy, ṣé rí, mo fẹ́ fi ṣe surprise fún everybody ní family mi ni because mo ò fẹ́ kán mọ̀.
Surprise fún ta ni? Kí lẹ̀ ń bò tó níyì? Mi ò rò pé mọ ohun tó ń sọ. Ẹ ò mọ ohun tó ń sọ jáde lẹ́nu. Ọ̀rọ̀ tèmi kọ́ ló ń sọ yẹn o. Lọ ọ̀dọ̀ àwọn ẹbí ẹ̀ kó lọ sọ fún ọ pé o ti dáràn, o ti fún yàn lóyún. Wọ́n dẹ̀ lọ fẹ́ mọ̀ wọ́n, tèmi nìyẹn. Hey, mi ò rírú eléyìí rí láyé mi. Ẹ́ Èyí tí mo gbọ́ yìí náà ni torí mi rírí.
Mummy, kò sí nǹkan.
Ṣé ò ní yẹ òní bàbá ò lẹ́nì kankan ni? Abákúdá ayé àdìẹ ni. Àbọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu yìí? Mo ti gbọ́.
Mummy, ṣe mọ̀ pé nǹkan tá a bá bò ló máa ń níyì.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ fẹ́ bù.
Ó fẹ́ fi ṣe surprise.
Fẹ́ fi ṣe surprise ni.
Níwọ̀ tó lóò mẹ́bí òun ó jẹ́ jókòó ara tiẹ̀.
Kò mọ̀ nǹkan tó ń sọ lẹ́ẹ̀kan yẹn ni, ẹ má dànù. Ó kàn fẹ́ sọ̀rọ̀ tẹ́ pé inú yín máa fi calm down.
Kán má lóun náà sọ̀rọ̀.
Ẹ má bínú.
Bẹ́ẹ̀ gbọ́, bẹ́ẹ̀ bá fẹ́ o kẹgbà, bẹ́ẹ̀ fẹ́ o
Èwo ló ń ṣe bọ̀bọ̀ Emeka àbí kí lorúkọ ẹ tí ó ti dé?
Ó máa dé ìrà yẹn tó pẹ́.
kẹ́gbọ́, àní bẹ́ẹ̀ fẹ́ o kẹgbà.
Kò ní pẹ́ dé ìrà. Bọ́lá wọn bẹ̀rẹ̀ máàcì.
Ilé ẹ̀kọ́ kan ní pẹ́ bẹ̀rẹ̀.
Okay, how far now?
Ee, fine jàre.
Ibo, how are you?
Ẹ
Gbogbo ọtí balẹ̀ tí fẹ́ mú gbé ẹ̀kọ́ tó pè mí.
irú pátá wọn ló fẹ́ máa lò ń bíbá yẹn. Èmi kọ́ mo pè ẹ́ ni. Ṣé èmi kọ́ mo pè ẹ́ ni?
Má bínú.
Ọtí mélòó náà ń parí? Kí ló rí wájú wa tó ń sọ pé wọ́n parí ọtí? Thank God you are here. Adéwálé, sórí gbogbo pálapàla àbí rọbọrẹ́bí àbí ìrànù tó fojú mi rí lọ́dọ̀ mọ̀dá yín lọ́ọ̀ lánàá, mi ò like ẹ̀. No, to be frank and sincere, mi ò like ẹ̀ rárá. That's why tí mo ṣe pé IK pé kó wá sí ibà ká lè ba ẹsẹ̀ tó ń jó tọrọ. Rárá rárá rárá.
Ṣé nǹkan tó ṣe ní kí n pẹ́ àkè nìyẹn?
Of course, torí ẹ ni, ṣé kò tó torí ni? No, ṣé kò tó torí?
Okay, no problem.
IK ni bó ṣe jọmọ Ìgbò yìí tìlú ẹ jìnnà, ọmọlú ẹ ṣé àti bá lọ sílùú ẹ rí ni. So kí ló dé, kí ló ń ṣe ẹ́? No, kí ló ń ṣe ẹ́? Àdẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ times to that number, ṣàkúdáyà ni ẹ, ṣàkúdáyà ni ẹ, òun sọ pé òkì ń ṣàkúdáyà. So kí ló ń ṣẹlẹ̀?
Ṣòrí ọ̀rẹ́, má yẹ ká parọ́ fúnra wa. Bá sọ ọ̀rẹ́ ká má lè bára wa sọ tọrọ. Lóòótọ́ wọn ní òtútọ́ ọ̀rọ̀ ó korò létí. No, to be sincere to you.
Ṣé ò ń gbọ́? Ṣé ò ń gbọ́?
Ọ̀rọ̀ ló ń sọ náà.
Tọ́ wo tọ́ máa tún bí ẹ̀rẹ̀ kó pa òwe kan bẹ̀ yẹn tá máa fi kún un nígbà. Kí ni ìtumọ̀ gbogbo rubbish tó ń ṣe? Ẹ ṣó fẹ́ máa fi mí pòwe, o fẹ́ máa fi mí pòwe, kò fi mí sọ̀rọ̀ kó máa fi mí pòwe bí báyìí. Ìwọ ọmọ Ìgbò lásán lásán, kí ni ìtumọ̀ yẹn?
Ẹ èmi ọmọ Ìgbò lásán lásán kò yí ẹni. Sórí ọṣẹ tèmi ó ti pẹ́ lára ewé gan.
O tún pòwe mi, o ò ní kúre.
Ó dẹ̀ dídídé kó di ọṣẹ. Ẹ
Mi ṣeré, o ò lè kúre sẹ́. Sórí nǹkan tó ń fojú mi rí. Sórí nǹkan tó ń fojú mi rí.
Ẹ máa ń fojú ẹ̀rí máa yìí.
Kò nítumọ̀ náà, rubbish ló ń ṣe yìí náà. Nígbà tẹ́mi àtẹ́jọ lọ sọ́dọ̀ àná mi, Tàdéjọ sọ̀rọ̀, ṣé èmi tí mo ṣe nǹkan mo mọ̀ nǹkan tí mo ṣe ni? Ẹ family wa sí ọ̀rọ̀ tó fẹ́ gbọ́ lélẹ̀ máa ṣàlàyé fún ẹ because mo ti ṣàlàyé fún ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé òun ò gbọ́n kankan lánàá yẹn, but máa ṣàlàyé fún ó dà ní pé wọ́n ní làákà èdè ẹ̀. Ṣó ń gba ike?
àgbọ̀yé.
That woman, I dey explain to that woman say, see, my family dey wicked gan. Ó burú gan nínú family mi, mo dẹ̀ máa ń sọ fún un pé ẹ jẹ́ kọ́mọdé yìí kó. O ti understand nǹkan tí mo sọ sí mi ò fẹ́ tí ì ṣe introduction nísìn. Mo fẹ́ kó mọ yẹn bímọ tán. Sórí family wa wọ́n burú gan. Tó bá lọ gbọ́ pé èèyàn lóyún fún mi, ó lè lọ pọ́ ọmọ inú ẹ̀jẹ̀ àbí kó pò ń gangan, kó lọ pàyà àti ọmọ. Ṣé ó dáa kí lọ lóko èèyàn lọ́rùn? Nǹkan tí mò ń try láti hide nìyẹn náà.
Ṣó ti délẹ̀? No, kò sí tó bàjẹ́ ń bẹ̀, ṣùgbọ́n jẹ́ ń bẹ̀ sọ̀tọ̀rọ̀. Ọ̀rẹ́ ẹ sórí wọn ní àìlèjà nílé bàbá mi ò débi báyìí. So ti yẹn sìn. Sórí tí yàrá bá torí pé ẹ̀gbọ́n kan àbí girama kan àbí mọ̀lẹ́bí kan ò dáa níbì kan, tí a bá wo bẹ́ẹ̀ dé abúlé wà látàláì ò ní wọn ò ní mọ̀ ẹ́ ní abúlé tó ti jáde. At the same time, mo fẹ́ kó mọ̀ pé ewé kan báyìí kò lè jábọ́ lára igi kọ́ lọ́ má mọ̀ sí. Ẹnì kò lè pẹ́ nìkan gbàgbẹ́ ẹ̀. Ọlọ́wà ń gbọ́ gbàgbẹ́ ẹ̀. Sórí gbogbo tó ń ṣe is abomination lọ́dọ̀ tiwa o. Take it or leave it, is abomination ni. Ọlápọ̀ ọmọ ẹ̀ nífẹ̀ẹ́ ni. Ó nífẹ̀ẹ́ ló ṣe ṣe kó dúró tiẹ̀ débi pé ó tún ṣe wọlé wòde, ó tún wá lóyún fún ẹ, kò mọ̀ ẹ́, kò sẹ́ni tó mọ̀ ẹ́ ju èmi àti àwọn àrò mẹ́ta ni wátà gbọ́dọ̀ dọ́bẹ̀ nu.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣe rí lóòótọ́ gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ òótọ́ wà ń bẹ̀ mí nípa mo kàn ń try láti ṣàgídí tẹ́lẹ̀ ni, but ẹ má worry, màá ṣàtúnṣe rẹ̀, ṣẹ́gbọ́n.
Is it a promise? Mo ti gbọ́, ó yàtọ̀ mo ti gbà.
Ṣo fẹ́ máa sọ Yorùbá jù mí lọ ni?
Wàá ṣàtúnṣe.
Kí ló ń ṣe bọ́ọ̀yì ọmọ Ìgbò yìí náà?
Wàá ṣàtúnṣe.
Ó ní mo ti gbọ́, mo ṣáà ti calm down fún yín. Ó dẹ̀ tí wọ́n sọ fún mi pé ṣó ti gbọ́ àbí ṣó ti gbà.
Tí ò kúrò ní máa fọ́.
Kí ni problem ẹ̀?
Bó bá lọ rọra ṣe.
Kábíyèsí o.
Okay.
Kábíyèsí, mo ti wò yín nínú yàrá, mo ò rí yín. Bẹ́ẹ̀ mo ti ṣe oúnjẹ, mo dẹ̀ ti díṣe oúnjẹ, mo ti gbé sórí tébù. Òun ni mo ṣe wá kí wá pè yín kẹ́ wá jẹun.
Kí wàá jẹun.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ọ̀dà, mò ń bọ̀, wọ́n ní ṣe.
Kí má nìṣó. Okay. Ah, kábíyèsí, kábíyèsí,
Mò ń jẹ́
kí ló dé? Ìrònú yìí ti pọ̀jù kábíyèsí. Ah, ẹ wò ó, láti bí ijọ́ mẹ́ta mi ò rójú yín lẹ̀, ìrònú ìrònú, kí ló dé? Ah, ẹ wo kábíyèsí, ìrònú yìí ti pọ̀jù o, a kò tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀ ṣe ń ronú rárá rárá. Ah, ẹ wo
olórí.
kábíyèsí.
Ṣé kò tó torí ni? Ọ̀nà ọmọ ẹni kú, ó sàn ju ọmọ ẹni nù lọ. Láti bí ọdún 18 ni mo ti fojú kan mọ́ mi. Ó wá sọ pé kí n má ronú.
Tọ́mọ bá sọnù, ọmọ tún kùn kábíyèsí. Èmi náà bímọ fún yín, mo bí ọkùnrin, mo dẹ̀ bóbìnrin. Ṣé Adékọ́lá tèmi ṣé kò ń ṣọmọ ní kábíyèsí? Ṣé nítorí Adéwálé lẹ́yìn fẹ́ fi ìrònú para yín? Ẹ wo kábíyèsí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má sọ mí dopò ọ̀sán gangan. Gbogbo eléyìí tẹ́ ń ṣe kò tẹ́ mi lọ́rùn o, kò tẹ́ mi lọ́rùn.
Sọ̀rọ̀ ní tó ń bọ́ lẹ́nu ẹ̀ yìí. Sọ̀rọ̀ ló ń jáde lẹ́nu ẹ̀ yìí. Ṣé mo sọ fún ẹ pé o ò bímọ fún mi ni? Tó bá jọmọ títí ẹ nírú nǹkan báyìí ṣẹlẹ̀ sí, báwo ló ṣe fẹ́, ipò wo ló máa wà lọ́jọ́ tèmi yìí? Mo béèrè ní o.
Adéwálé ló mọ ibi tó ń rìn lọ tó fi gbàgbé rùkẹ̀rẹ̀ síbẹ̀. Ẹ wo kábíyèsí, tẹ́ mi lọ́rùn, ẹ wá lọ jẹun.
Ó dà, mo ti gbọ́. Mo ń bọ̀ wá bẹ́ẹ̀.
Ẹ máa wá bá mi. Ẹ wá o.
Obìnrin, obìnrin, má ṣe o. Kì bá jẹ́ ọmọ títí ẹ̀ ló wà ní ipò tí Adéwálé wà, ṣá lè jẹun débi pé mi máa jẹun. Ìgbà tí ò ti ń ṣọmọ títí ẹ̀, kò sí ìtò kan kí wàá lọ jẹun.
Èmi sì rèé, mo ti ní kó lọ ń bike wá láti 1 hour báyìí, adúró sì bá rí bike ẹ́.
Àǹtí mi, ẹ lè expect kí n máa stress ara mi up and down now. Ẹ ṣáà rí i pé mò ń jáde, ṣé kí wọ́n máa stress ara mi up? Ẹ rí i pé ọ̀nà bíbá yóò dá, àwọn olókàdá máa wá, so ẹ má disturb mi. Wọ́n ní gbogbo kìíní à.
Ọmọ àjọ gbogbo àbí máa gbómi lẹ́nu tó bá débi tó ń lọ kó ló máa gbó wọn lẹ́nu bẹ̀.
Ẹ wọ, ẹ má disturb mi jà, ṣé mo ṣe ń jáde ni?
Big boy, big boy of the year.
Àwọn ọmọ orírìn làwọn eléyìí, àwọn olóṣó làwọn eléyìí bàbá.
Ọmọ olóṣù. Jẹ́ pé owó ló máa jẹ nìyẹn, kò ní jàgbàdo.
Owó ló máa jẹ bàbá, àwọn eléyìí kẹ̀ mélòó lára wọn? Ó pọ̀.
Kí ló fẹ́ ná wa? Alpha.
Ah, no, okay.
Alpha na.
Orí ẹ̀ ni wèrè ní ẹ̀yìn ṣó gọ̀ ni.
What?
Kí ló fẹ́ ṣe?
Wọn bí ẹ rí, wọn ṣe kí ni, wọn bí ẹ dá.
Prince, kí ló ṣe léyìí?
Ta ló tiẹ̀ fẹ́ nà? Èmi ló fẹ́ nà.
Kí ló ṣe gbìyànjú?
Ẹbí wọn kọ́ owó ló kọ̀ sí.
Kí la ní?
Prince, ẹ ti jẹ́ kí n gọ́ọ̀kì ẹ̀. Irú ọmọ ilé, ọmọ olóṣó lásán lásán o. Wọ́n àwọn tó máa lérò tí ṣetán wọn mú gbó lọ́wọ́.
Calm down, calm down jàre, kí ló ṣe náà?
Kàn jẹ́ kó máa gbá létí ni lọ.
Kí ló ṣe tó? Wá máa gbá ẹ létí o. Ìwọ náà kọ́ ló fa gbogbo rẹ̀ dẹ̀rẹ̀ tó fi yí mi lára yìí ni. Ó yá, alele. Orí ẹ̀ yìí ni. Kí ni gbogbo òṣì yìí náà? Ah, ọ̀bọ ó fọ́kọ̀ po Ọlọ́run.
Kí ló lẹ́ni nígbó?
Gbogbo rádaràda tó ń ṣe káàkiri ìlú, gbogbo ẹ̀ ló fi ń tó mi létí. Níwọ̀ ọmọọba, ó fẹ́ bà mí lórúkọ jẹ́, ó fẹ́ bà mí lórúkọ jẹ́, àbí? Ọmọọba ló ń lọ, ọmọọba ló ń lọ yẹn. Ìwọ pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ wá múgò, ẹ fọ́gò, bẹ́ẹ̀ ṣe ń gbégi kiri àtàwọn rádaràda tẹjọ́ ń mú ògógóró yín kiri. Kó tó wá bà tèmi jẹ́, èmi fúnra mi á ti bà tiẹ̀ jẹ́. Wọ rádaràda yìí, àbúrò ẹ kọ́ ló wà lórí ìkúnlẹ̀ yìí. Ńjọ́ wo ni wọ́n gbọ́ pé wọ́n mú ẹjọ́ ẹ̀ wá sáàfin? Kò fi ijọ́ kan bà mí nú jẹ́ rí. Ìròyìn ayọ̀ ni máa ń gbọ́ nípa ẹ̀ ní gbogbo ìgbà, tínú mi dẹ̀ máa ń dùn. Tábà dẹ̀ ń bẹ́ ẹ wí nìyí, àwọn ló wà lórí ìkúnlẹ̀ yìí. Àwọn oníjà sọ̀rọ̀, àwọn oníjà wí, wọ́n á ti ta mọ́ wa pẹ́ẹ́tẹ́tẹ́tẹ́. Ẹ́ ìyá ọlọ́mọ wẹ́wẹ́, ẹ wo mo bí, àbí Wò ó, ṣó fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Olórí tó wà lórí ìkúnlẹ̀ yìí máa ba ayé ẹ jẹ́. Àgbà lèmi ń dà yìí, ó pẹ́ ó yá, máa rí bí àgbà ń rè. Túbọ̀ múra sí i kó bá yé ara ẹ jẹ́. Jẹ́ wá ṣe ìkìlọ̀ kékeré kan fún ẹ. Lẹ́yìn eléyìí tí mo pè ẹ́ yìí, tán bá tún mú ẹjọ́ ẹ wá síwájú mi, fúnrara mi báyìí ni máa fẹ́ lé ọlọ́pàá lọ́wọ́ tí dẹ̀ máa sẹ́ dé bèbè ẹ̀wọ̀n. Òṣojú ìyá ẹ̀ ni mo ṣe ń sọ. Kẹ́ dìde.
Ẹ má bínú kábíyèsí.
Ta ló ń bẹ̀ ń dorí fún? Ta ló ń bẹ̀ ń dorí fún? Máa fọ́pàá mọ́ ẹ lórí. Àrò bí bóyá ń fẹ́ gba dísù ni. Ẹ̀yin dáadáa. Ẹ kọ́ wé gbẹgbẹgbẹ bọ́ síwájú.
Ìyá Bèjì, pẹ̀lẹ́, ṣàrọra.
Hey, yeah.
Ẹ ṣé.
Okay, ẹ kú ìjókòó.
Ah,
Ẹ má bínú pé mo dá yín dúró. Oúnjẹ tí mò ń sè yẹn ibẹ̀ lọ́kàn mi wà. Ẹ mọ̀ pé bòbò mi ń bọ̀ wá kí mi lénìí and tó bá ti fẹ́ wá kí mi báyìí. Ẹ̀yin náà mọ̀ náà.
Bẹ́ẹ̀ tí ẹ rí mo jẹ́rìí.
Yeah, ọlọ́bẹ̀ ló lọ́kọ.
Ọ̀rẹ́ mi ṣọkọ yọ̀kọ̀.
ló ṣe ń smile báyìí.
Ah, ó dà.
Ah, ó ga ọ. Sọ wípé ọkọ ẹ ń bẹ́ ọ náà ló ṣe ń smile, ọlọ́bẹ̀ ló lọ́kọ. Ẹ wo, ẹ ń ṣàlẹ̀ mọ́.
Ní sùúrù, ṣé wàá ń ṣe ká sọ pé òun wà jealous ni àbí kí ni?
Wọ́n jowú ni.
Because I don't understand. Ó mọ̀ náà, ó mọ̀ pé bí mi ṣe rí nìyẹn. N fi bóbó mi ṣeré o. I don't think it's a good thing bó ṣe lóyún yìí tí àwọn fámílì ọkọ ẹ̀ àmọ́ kọ́kọ́ nu wọn. Ṣùgbọ́n ibi tó ti wá àmọ́ nǹkan kan pa ẹ̀, àmọ́ ẹni tó bí, bóyá ẹyẹ gan lóṣù àmọ́, bóyá inú igbó kan ló ti wá àmọ́, àmọ́ ẹ̀gbọ́n, àmọ́ àbúrò, aside àwọn ọ̀rẹ́ méjì tí a kàn máa ń rí pẹ̀lú ẹ̀. And I'm surprised you're actually comfortable.
Ah, Ọpẹ́yẹmí. Anyway, ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá cooking gown, how many times tí màá sọ fún yín? Ọkọ mi ti sọ fún mi pé òun kò fẹ́ fi ṣe surprise pé lọ́jọ́ tí n bá ti bímọ báyìí, àtèmi àti bíbì ló máa kó lọ sílùú àwọn.
Mo mọ nǹkan tí mo fẹ́ sọ o, kì í ṣe pé mi mọ nǹkan tí mo fẹ́ sọ, but then mo ń try as much as possible láti má fẹ́ hurt feelings ẹ̀. Òun mo ṣe ló ṣe dàbí pé mò ń pẹ́ ọ̀rọ̀ sọ. I mean, ṣé irú nǹkan bẹ́ẹ̀ ló fi ń ṣe surprise fún yàn ni? Báwo lè yan ṣe máa sọ fún yín pé kò bímọ náà kò wá lọ fi ẹ ṣe surprise, as in knowing his parents, knowing where he lives, knowing his family? Is that the kind of surprise táwọn èèyàn ń ṣe ni?
Ọpẹ́.
Irú surprise, ah, kò rí kò wó pé òkè ìjọ tó bá bímọ o, kó kàn wó pé òkè o, òun ra mọ́tò kan fún ẹ kó fi ṣe surprise fún ẹ, àbí kó mú lé kó mú ẹ lọ sílé kan pé òkè o, òun ṣe ẹ̀kọ́ lé yìí fún ẹ láti fi ṣe surprise.
Ooo. Ó yà mí lẹ́nu o.
Why do you jẹ́ pé ṣé irú nǹkan bẹ́ẹ̀ náà fi ń ṣe surprise ni? It's actually awkward.
Ẹ ṣe, ọkọ mi ti sọ fún mi, ó lẹ́ni tá à ń gbéyàwó bọ̀ wá gbà ní kó ń garùn. Ẹ ṣe.
Kò wá.
Mi ì mọ̀ pé wọ́n gan tiẹ̀ ti ń bá sọ. Mi ì mọ̀ pé mo máa bá gan bì báyìí. Patí ta la fẹ́ lọ yẹn, òun ló wà lọ́kàn mi pé ká wá ká múra kalẹ̀ jáde àfi bí mo yẹ bá ń bì báyìí. Bí mo ṣe ń bá sọ, bó ṣe ń gba tọ̀tún wọlé, ó dà pé òsì ń bì báyìí ló ń gbà jáde. Kò yé mi o. Mọ́tò mo mọ̀ tó fi ń ṣe surprise fún wọn. Bọ̀ ó dà pé tiwọn yóò fẹ́ yà tó lè bẹ̀rẹ̀ lórí wọn náà. Bébì náà fẹ́ fi ṣe surprise.
Àmì tí ẹ ìwọ tèmi tó mi gbé. Àmì ìfẹ́ máa fẹnu sí jù kó má dàbí pé nǹkan mi wà ń bẹ̀. Me, I'm not just comfortable with this o. Mi mọ bó tiẹ̀ ṣe máa gbé rẹ̀ lẹ̀ gan-an tó máa wò pé ó fẹ́ lóyún fún èèyàn tó mọ anything.
Tó o mọ ọ̀nà ẹ̀, o mọ ilé, o mọ kankan.
Ẹ wo, ẹ jọ, èmi ń bọ̀ náà, mo tún fẹ́ lọ wo oúnjẹ tí mò ń sè.
Bẹ́ẹ̀ tí ẹ rí oúnjẹ yìí náà ni.
Wọ́n ní ọ̀rọ̀ wúrọ̀wú ọ̀rọ̀ wúrọ̀wú ọ̀tọ̀ọ̀tọ̀ lájẹ̀ mọ́mọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lájẹ̀ mú ọwọ́ méjèèjì láfi gbégi eléra jù sínú igbó. Ó wá dífá fún láyẹ̀wú pégún ò gbọ́dọ̀ ná babaláwo, babaláwo gbọ́dọ̀ yájú ségun, bégún bá ná babaláwo kí lewé kókò ṣe ọ̀pẹ̀rẹ̀rẹ̀, lewé kókò ya ọ̀pẹ̀rẹ̀rẹ̀. Ẹ̀yin ìlú, ètùtù là á ṣe tá a bá fẹ́ kára kábíyèsí wa ó yá, ètùtù ni.
Ètùtù láṣẹ. Kí wá ní nǹkan ètùtù?
Nǹkan abẹ̀mí ni.
Nǹkan abẹ̀mí. Awo, sájà tàbí ẹran àbákọ ẹrinlá.
Ìtí fá ń sọ tí mo rí lójú ọpọ́n, ẹran àjíyọ̀ ni o. Ifá ló sọ o.
Ẹran àjìyọ̀. Akọ àbábo.
Èyíkéyìí.
Ó dà, olóyè, iṣẹ́ ti yá.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ti yá.
Ṣé báyà kò ṣe é dúró.
Bá a ṣe wà yìí ní ìsìn, á dìde ilé abọ́ rẹ̀ yá.
Wálé, kí ni tó bá ń sọ lórí fóònù tó nẹ́tíwọ̀kì kò jẹ́ kí n gbọ́ ẹ rárá, kí ló ṣẹlẹ̀?
Àìkè, ayé mi ti bàjẹ́.
Tí ò ní bàjẹ́.
Àìkè, dókítà sọ fún mi nísìnyí pé Bọ́láńlé kò lè dánmọ́ bí. Ó ní pé kí n tẹ́sẹ̀ lé bọ̀.
Ẹsẹ̀ lé.
Like, I don't even understand what he's trying to tell me on the phone.
Come on, come on, come on, calm down, calm down, calm down, calm down. Calm down. Ah, sori, kò sí gbogbo nǹkan tó bá ní tó ṣẹlẹ̀ tó ní solution. Má yẹ kí n má lọ bọ̀ kàn jẹ́, so ti understand. Ṣùgbọ́n èmi lọ́dọ̀ bàbá kan. Tó bá ní mind, kájọ lọ síbẹ̀. Mo sọ pé ohun tó ń bẹ lókè lágbára Olódùmarè ó taṣọ gbẹ. Àbí wẹ́rẹ́.
Sure.
Lágbára Olódùmarè lọ́lá wọn ò nílẹ̀.
Ṣé ọmọ everything tó ń lọ lórí
Come on, come on, come on. Your problem is my problem.
I don't want to lose that baby.
No, not at all, not at all, not at all. Ìwọ tó ṣe náà wá ṣe bàbá ọmọ. Come on, come down, come down. Let's go, let's go, let's go.
Gbà ó la máa lọ.
Àárọ̀ lágbára Ọlọ́run bá. O gbọ́, please calm down. Má bọ́kàn jẹ́. Come on. Ah.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, wẹ́ẹ̀ níbi ìgbéga padà á ti yàn. Like seriously.
Mo ti mọ̀ pé ó máa padà wá.
Padà wá o.
Idiot ni o.
Kí lẹ wá sọ fún? Kí mo fẹ́ sọ fún? Ṣé mi wà lára àwọn tó ń kó káàkiri?
Ẹ̀dẹ̀ fún trial náà nà.
Trial. Ṣé irú ẹ̀ lọ sọ ní irú ẹ̀kọ́ o?
Ah, ọ̀rẹ́ mi ò kú. My friend, my friend.
What's up?
Na you I wan go check for house.
Wetin happen?
Ah, you no know. I wan come tell you say market don land. You know all this thing wey you dey laugh. Just come for evening time. Make you come pack am. You know all those ones. You go enjoy am. The one where if that brother see you, the brother go fall. You want phone plenty for that bra. You go like am wella.
Ẹ tẹ̀ dúró náà, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ dúró náà o. Chidinma, àbí kí ló ń pe orúkọ ẹ? Ṣé o mọ̀ wípé ìséde wà nílùú yìí ni? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ibo lẹ ti gbọ́mọ ibo wà?
Ìséde, wetin be ìséde abeg?
Tó bá mọ̀ pé olóyè tó fẹ́ tà fún wa, kó ọjà wa, kó kó aṣọ wa, kó kó gbogbo nǹkan tó kó wa àti bèsíkọ́mù ẹ̀, kó wá sílé wa, máa ra gbogbo ẹ̀. Tó bá ti di aago 9, aago 10, àrà kankan mọ́ nìyẹn.
I no fit bring am o. No be you be only customer wey I get. Make you come. You go, they go pack am finish if you no come fast o.
Ẹ máa gbà mí.
Why you come dey laugh?
My friend, tell her now.
Talk now, why you dey laugh me? Talk.
Ẹ jẹ́ kó mọ̀ ọ́, ẹ sọ fún un.
Ìséde, wọ́n fẹ́ séde ní èní, ní èní, ní òru, wọ́n fẹ́ séde.
Oh, wọ́n fẹ́ séde. Ah, that one no say make I no sell my market. Come, you go buy am. You know, first grade.
Sórí, jẹ́ kí n sọ fún ẹ, tó bá ti di aago 9 kó wá pàtẹ, tó bá máa fi di 12 wà tàtàn, ṣó ti gbọ́? Ọlọ́run aṣọ ẹ̀.
Àmì láì ṣe pé ó travel out.
Kì í ṣèmi ni Idiot.
Make you come o. Dem go buy am finish.
Àráyè ọ̀gá wọn máa bẹ̀rẹ̀.
Wetin dey do all this one? I wan sell something for there, dem no wan come. If you like, no come. May I go sell because no be your king go give me food. Me, I no like all this kind thing. May I go sell.
Ẹja ńlá ní ṣe bá lé omi, kọ̀ǹkọ̀ ní ṣe bá lé odò.
Ta ló kọ arábìnrin?
Èmi lọkọ ẹ̀ sà.
Irú èèyàn wo ni wọ ọmọkùnrin yìí jẹ́?
Mọ́mì, normal person náà ni mí, normal èèyàn ni mí.
Èèyàn ńlá kan ni ọ́.
Ọ̀rẹ́ mi ò dẹ̀ sọ̀rọ̀.
Bóyá ó lẹ́gbẹ́. Bóyá ó lẹ́gbẹ́.
Oh, no, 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 mi ò sínú ẹgbẹ́ kankan, ẹgbẹ́ báwo?
Well, ó possible kò jẹ́ cultist, ó dẹ̀ lè jẹ́ leader àwọn cultist.
No, mi ò kí ń ṣe cult.
Ó ló jẹ́ èèyàn, ṣé irú èèyàn tó bá jẹ́.
Àní irú èèyàn wo ló jẹ́? Wọ́n parọ́ fún mi.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé daddy mi, kábíyèsí ni wọ́n.
Ọmọọba ni ẹ́.
Bẹ́ẹ̀ni.
Yé yé yé, ìyẹn ni pé ọ̀rẹ́ ọba lọ́la ni mí láti ọdún yìí tí mi dẹ̀ mọ̀.
Ọmọọba ni ẹ, ò dẹ̀ sọ fún mi rí, ò sọ létí mi rí pé ọmọọba ni ẹ́. Mo dáràn.
There must be a reason. Yeah, o gbọ́dọ̀ ní ulterior motive kan tó fi ń hide ẹ̀, because mi ì rí nǹkan tó wà nínú nǹkan bẹ́ẹ̀ tí màmá hide. So why would you be hiding such a thing? Kí ni reason? Kí ni motive ẹ gangan? There must be an ulterior motive. Because tó bá lè fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn pamọ́, that means there are so many other things tó fi ń pamọ́.
That means pé òun ọ̀rẹ́ mi gangan ò mọ̀ wá ẹ, kò mọ̀ ẹ́ at all. Ọlọ́run ló mọ àdúrò nǹkan tó tiẹ̀ ń hide gan tá àti mọ̀. Because báwo lèèyàn ṣe máa fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó máa fi hide láti jọjọ́ yìí?
Kò rí bẹ́ẹ̀.
Àbí?
Mummy, ṣe rí, ẹ kàn ń bínú sí mi ni, kò ń ṣẹ́jọ́ èmi náà. Ìgbà tí mo wà pẹ̀lú àwọn parents mi, nínú ìtàn tí mo gbọ́, wọ́n ní pé bí ìyá mi ṣe bí mi ni wọ́n fàyè sílẹ̀ ló ṣaláìsí. Wọ́n dẹ̀ ń tọ́ mi, mo wà lọ́dọ̀ bàbá mi títí di ọdún 10. Kó tó tó ọdún 10 yẹn ló ti ń sọ fún bàbá mi pé wọ́n máa jẹ ọba. Ìgbà tí bàbá mi jẹ ọba, wọ́n ní kò ní dáa kí ọba wà kó má lólórí. Bàbá mi dẹ̀ wá ìyàwó kékeré kan wọ́n fẹ́. Ìyàwó kékeré tí wọ́n fẹ́ yẹn ni ó ń maltreat mi, kò tọ́jú mi bó ṣe jẹ́ kó tọ́jú mi gẹ́gẹ́ bí ìyá. Ni àbúrò ìyá mi ó wá mú mi kúrò ńbẹ̀, ó mú mi wá sí Èkó láti bí ọdún mélòó kan sẹ́yìn. Bàdẹ̀ ṣe dé Èkó gbàrà báyìí kò pẹ́ nìyẹn náà travel ló lọ sílùú òyìnbó. Àtìgbà yẹn ni mo ti ń dá àdá gbé fún ara mi, àdáfà mi ò léèyàn kankan àfọlọ́run. Mo dẹ̀ feel pé àtìgbà tí mo ti kúrò láàfin yẹn kò sí anything tó connect mi máa fi mọ́. Òun ni mo ṣe feel pé mi ò kí ń claim pọ̀ mọ́ ọba ni mí. Tó ṣẹlẹ̀ nìyẹn.
Ah, ó farapamọ́. Àmọ́ bàbá ẹ gbà mí, kí lọ́nà àbáyọ, kí la fẹ́ ṣe?
Ohun tá a ṣe kú o, kòkò gìrìwò kan wà lágbàlá wọn, omi kan wà nù kòkò gìrìwò. Tá bá ti bu omi inú kòkò gìrìwò, tá bá ti bù fún báyìí, wẹ́rẹ́ ni ó bí o. Gbogbo ẹ tó bá ti lóyún fún wọn báyìí nínú ààfin wọn, ó di dandan kí wọ́n bomi fún. Omi ọ̀nà ó bù fún o.
Omi.
Omi náà ó bù fún o. Tá bá ti bomi fún, wẹ́rẹ́ ni ó bí.
Láàfin wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká lọ sí.
Ṣá máa lọ ààfin wọn báyìí ní àbóhùn ló máa bí báwo la.
Kó lọ bomi ọ̀hún wá.
Bóyá lọ bomi.
Òní ò lọ bù wá.
Wọ́n ló máa lọ lùyìn lọ bọ̀.
Ọ̀rẹ́.
Ojúkun ọ̀pá, ojúkun èrè jọ, ikọ́ kò gbọ́dọ̀ ṣọ́ ọmọ mi. Ikọ́ kò gbọ́dọ̀ ṣọ́ ọmọ mi.
Dáadáa, kíákíá kó lọ bomi ọ̀hún wá.
Ó yá, ó yá.
Ṣé kí tẹ̀lé lọ ni?
Ó yá, ó yá.
Ó ga o.
Ó yá. Ó yá, ó yá, ó yá. Eye bó ṣàmọ̀nà bó ṣe máa débẹ̀. Ó mọ bó ṣe Ṣáà ti bomi wọ́n lọ kótó gírí wò láàfin omi.
máa lọ, make it snap.
Ọkọ mi. Bàbá, ẹ wo, inú ìnira lọ̀rẹ́ mi wà. Omi, omi, omi lásán. Bàbá, ẹ wo, ẹ jẹ́ ká wó mi ká fún ṣé bómi rèé lọ́dọ̀ yín. Ẹ lè bá wa bù fúnnu ilé yìí.
Òun kéwèé ọmọdé ń ṣe ọ́. Sọ̀rọ̀ omi tó wà lọ́dọ̀ tèmi kò bá tiẹ̀ mú. Omi ọ̀dọ̀ wọn gẹ́gẹ́ ìṣẹ̀ṣe wọn nu ń tán ṣe nu láti lẹ̀.
Fún mi, ṣé lẹ́sìn ló dẹ̀ ń lọ báyìí? Wo kọ́ tí wọ́n wọ dẹ̀ ló ń lọ lẹ́sìn.
Àmọ́ mi bọ̀, kò sí nǹkan tó bá ní aṣọ yìí.
Kò lè sí nǹkan kan tó ṣe é ká tiẹ̀ gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé mo pèsè dé wà lálẹ́? Lẹ́sìn lẹ sọ pé ẹ̀ ń lọ o, kò ṣeé má lọ ni o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má pẹ́ o, ẹ má pẹ́ tẹ́ máa fi dé o. 6 o'clock ẹ ti wọnú ilé. Má kó bá mi fún mi. Torí tí wàá tọ́lẹ̀ tẹ́ bá ti ríra yín, ẹjọ́ ni o, ẹ má pẹ́ o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, ẹ má pẹ́ o.
Dúró, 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 má lọ, má lọ, ìwọ.
Dúró bẹ́ẹ̀, ìbọn lọ síbọ̀, ìbọn lọ síbọ̀.
Ìbọn lọ síbọ̀. Ọwọ́ bá ẹgbẹ́ àpàjẹ ni ẹgbẹ́, ẹ má jọ kọlẹ̀ ẹgbẹ́ ní wọ̀ ọwọ́ bọ̀ ọ̀sìnrìn lónìí.
Ọbẹ̀ lélẹ̀.
Ọbẹ̀ ni ẹ̀dọ́ rẹ̀ là á lò.
Dákun, ìgbà wo ni bàbá ọ̀tún tó bóde?
Wọ́n kò bọ́ ta àwọn náà bọ̀ yìí.
Bàbá o.
Ẹ dákun.
Olóyè.
Ẹ̀yin ẹ̀ṣọ́, ẹja bá kọ̀.
Akọni bàbá.
Akọni.
Ẹ wo ibi ó wà dédé bàbá. A ṣe wàhálà ká torí ṣé kún báyìí ló kó sí àná.
Ẹ̀yin ò nílẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ibo ló wá wà?
Ó wà lọ́dọ̀ bàbá bọ̀ rẹ̀. Àbí ká mú wá bí mi.
Irọ́ o, ó yá, ẹja jọ máa lọ ní ìsìn.
Bíṣọ̀bù apẹ́ ni.
Ayé mi o.
Pẹ̀lẹ́ Bọ́láńlé.
Ẹgbẹ́ yí mi báyìí. Ojúkọ ẹ̀pà, ojúkọ èrè, má má jẹ́ fojú sunkún ọmọ. Bọ́láńlé. Bọ́láńlé.
Ẹ̀dùn náà, inú àròyé náà lẹ́sìn wa. Tí o bá sì gbẹ́kúrè tí mo gbé sí lọ́rùn, tó bẹ́ẹ̀ tó wákàtí 24 sí i, Ká ìfàìmọ̀ kẹlẹ́rú má sungi o.
Ọjọ́ kan.
Ọjọ́ kan ni o.
Yé, mo dáràn. Ẹ gbà mí, mo dáràn.
Bàbá ẹ jọ̀ọ́.
Ẹ dúró ná, ta ló máa lu ọkọ ẹ̀?
Àmọ́.
Ẹ mọ̀.
Màámi, mo rántí.
Oh, come on, you know I am not good at guessing. Nǹkan tó bá ṣẹlẹ̀ ni kò sọ fún mi. Kí ló ṣẹlẹ̀ gangan?
Wẹ́, ṣọmọṣẹ́ tí mo sọ fún yẹn. O mọ̀ pé mi lọ́mú fún iṣẹ́ yẹn ṣá.
Are you serious? Oh my goodness! Mo sọ fún ẹ, listen. Mo sọ fún ẹ wípé èèyàn kì í bá Adéwálé. Èèyàn kì í bá mi dòwò pọ̀ kó máa jèrè, kò possible. Èmi Adéwálé, ọmọ bíbí ìlú Ajéwọlé. Ajé ló kó mi ká, ajé ló yí mi ká. Èèyàn lè bá mi ṣòwò kó máa jèrè, kò possible. I told you.
Ò jẹ́ má fi iyọ̀ sí. Pé tó bá ti rántí ìlú yẹn, ó dàbí pé inú ẹ máa ń dùn sódì ni. Ò jẹ́ má fi iyọ̀ sí.
Inú mi ò ṣe ní dùn ẹ́, olókun là ń bọ nílùú wa.
Well, ó normal, but mo so happy gan.
I am happy for you too, darling.
Thank you.
Best baby, high five.
Yeah.
Ìlú Ajéwọlé, mo mọ ìlú Ajéwọlé, wọ́n gbóná bí àpá àrà ń bẹ, ṣùgbọ́n ó yẹ ni pé ẹ tètè lọ lè wọ́kọ̀ ká lè gbé sọ́kọ̀, wọ́n bá yín dé ìlú Ajéwọlé.
Ẹ ṣé bàbá mi.
Mo mọ̀ ìlú Ajéwọlé.
Bàbá agbọ́kọ̀ wa.
Ẹ ní sunkún lórí ọmọ.
Kò sí wàhálà, ó ti yá, tó bá ti yá, tó bá yá ẹgbẹ́ mọ̀.
Ibà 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 kọjá ayé o, ibà ṣẹ̀dá ọ̀run, ibẹ̀ yín àgbààgbà, ẹjọ́ ojú mi ṣe o. Àgbáwọlé ní ti sẹ́ni, àlùwọlé ní tẹ̀kàn, àkúso nínú tàdán, ìgbé rárá lára kẹwọlẹ̀, ìgbé rárá, ìgbé rárá lára kẹwọlẹ̀, ìgbé rárá. Ìwọ òṣàgbà kan kú, má mẹ̀jẹ̀ mi o, ẹ̀jẹ̀ olùwọ̀ ní kó máa mú. Torí takẹsẹ báyìí níṣẹ́ láwùjọ òwú, ìjímẹ̀ níṣẹ́ láwùjọ àwọn ẹranko. Ọjọ́ tí làkèrègbè bá fẹnu kọlẹ̀ bá ọjọ́ náà ní kọlẹ̀ pa. Ó dẹ́dẹ̀ ọ̀run. Ó yẹ máa mẹ̀jẹ̀.
Kí ló lẹ́ni nígbó?
Kábíyèsí o, olúwa mi, ìgbò mẹ́kànyè, àwọn àlejò yín rèé. Wọ́n láwọn fẹ́ rí yín, òun ni mo ṣe mú wọn wọlé wá.
Láti bo àti pé kí ni wọ́n bá wá?
Wọ́n láwọn fẹ́ rí yín ni.
Ẹ wo, ẹ gbà mí, ọmọ mi ni Abọ́láńlé ló jẹ́. Ọmọ yẹn Adéwálé ló fún lóyún. Adéwálé ló fún lóyún, wọ́n dé ní bàbá dé bíbá yìí mú omi kan. Ọmọ mi ò lè bímọ. Ẹ ṣàánú mi. Abọ́ládé.
Ọ̀tún.
Olúwa mi.
Adéwálé. Adéwálé.
Kábíyèsí, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí pẹ́rẹ́ kí bàtà pẹ́lẹ́sẹ̀ o. Kábíyèsí, ọmọdé yìí ni ajá tètè dúró. Ẹ má jẹ́ àgbòrò bí ẹni gbàgbọ́ ọtí. Ọmọdé ìṣẹ́jú díẹ̀ ló ní, ẹja ètè mú wọlé kán lọ fún lómi mu o.
Ọ̀tún.
Olúwa mi.
Òsì.
Kábíyèsí.
Ìyálóde.
Kábíyèsí olúwa mi.
Wọ́n sọ pé nǹkan tó bá yá kan kì í pẹ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Bóyá òótọ́ wá ni, bóyá irọ́ ni, bá mi mú arábìnrin wọlé.
Ẹ ṣé o, ẹ jọ̀ọ́ jẹ́ pàmì mú o. Ó yá.
Ẹ yà wá.
Pẹ̀lẹ́ o.
Ẹ kú ọ̀rọ̀ wọn.
Ẹ rọra o, ẹ pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé o.
Ẹ pẹ̀lẹ́ ìyá mi.
Sorry, sorry, sorry,
Ẹ pẹ̀lẹ́, sorry, pẹ̀lẹ́.
Sorry.
Wẹ́rẹ́ ní òbí, wẹ́rẹ́ ní òbí. Wẹ́rẹ́ ní òbí.
Olúwa mi. Kàyéfì ni gbogbo èyí jẹ́ fún mi. Bóun gan ló ṣe jẹ́. Ẹ dákun.
Ẹ jọ̀ọ́, ẹ dákun. Ọ̀tún. Ẹ wálé ọ̀hún wá kan.
Ẹ dúró, ẹni tẹ́ ń wí tẹ́ ń sọ̀rọ̀ nípa rẹ̀, kí ni tá a fẹ́ fi dá mọ̀ pé ọmọ ìlú yìí gan?
Kábíyèsí o, kábíyèsí, èmi ní àwòrán rẹ̀ lọ́wọ́.
O ní kí ni lọ́wọ́?
Àwòrán ẹ̀.
Àwòrán ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, kábíyèsí o.
Mọ́ mọ́ èmi tó ń fi ọ̀sìn.
Picture kì í ṣe ọmọ ilẹ̀ yìí. Ọ̀tún. Olúwa mi. Ẹ mọ̀ rí.
Wálé mi rèé.
Olúwa mi, àrìmọ́ yín rèé. Ṣọ̀ǹgbà fọ́. Olúwa mi, nǹkan ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Nǹkan ti ṣẹlẹ̀.
Níbo ló wà?
Ètùtù tá a ṣe.
Òun ló lù wọ́. A ti fi fún a ti fi bọ́ ohun tó yá fi bọ́ o. Kábíyèsí olúwa mi, olúwa mi, olúwa mi, olúwa mi.
Yé sọmọ náà mọ̀. Ó mọ wálé mi ni.
Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ nígbà táwọn abọ́ rẹ̀ ti mú wá, èmi ò mọ̀. Nǹkan ṣe o, nǹkan ṣe o, nǹkan ṣe o, ọ̀tún.
Ọ̀rẹ́ mi.
Kábíyèsí, ẹ fi yèdè nù. Ẹ fi yèdè nù.
Pẹ̀lẹ́, wàá kú bí láyọ̀. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, wẹ́rẹ́ báyìí la máa bí.
Ọ̀rọ̀ ni mí.
Ara ò ní ni ẹ́, má fẹnu ẹ pèpèkúpè sí rẹ lára. Ara ò ní ni ẹ́.
Màámi dà?
Màmá ẹ wà ń tà.
Màámi.
Wọn ò lè wọ bí èmi gan tí mo wà ń bì báyìí nítorí mo jọ́mọ nílùú ni. Wọn ò lè wọ bí. Ìyá ẹ wà ń ta.
Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Yèyé, ẹ káàbọ̀, ẹ kú àjò wa.
A wàá bíyè, àbíyè lóbì, pẹ̀lẹ́.
Àṣẹ.
Omi ìkòkò gìrìwò rè. Bí ewé ti ń jábọ́ lára igi tí kì í nigi lára.
Ó yá, mú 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 mú. Pẹ̀lẹ́, láṣẹ Èdùmàrè, láṣẹ Èdùmàrè, pẹ̀lẹ́.
Àbíyè lóbì, wẹ́rẹ́ ni tiẹ̀, ní ìṣàṣe ti rí.
Yeah.
Ah, Wálé.
Kí ló ṣẹlẹ̀? Ah, báwo? Báyìí tó yẹn ṣe báyìí náà, ilẹ̀ ti ṣú, ṣó fẹ́ lọ́lé mọ́ ni? Listen.
Adewale, I don't want you to go home this night. I just want to spend night with you.
Bọ́láńlé bẹ̀rẹ̀ o. Bọ́láńlé ti bẹ̀rẹ̀ o. You wanna spend night with me, right? But gbogbo eré tá a ṣe ń bẹ̀rẹ̀, ó yẹ kó ti tó ẹ̀ náà, ó yẹ kó ti wà okay now.
I'm not okay. I'm not okay, yeah. Ah, ẹ ṣe bí ìyàwó ẹ lókun.
Àbíyè ni títí ẹ, wàá bí lábíyè, mi ò ṣàṣe ti rí. Pẹ̀lẹ́.
Yèyé, bó wà ní, ṣé yóò ṣàbí láyọ̀?
Wọn nìṣó ń ta, nìṣó ń ta, yóò bí nìṣó, nìṣó. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ ọkọ mi, wàá bíyè, pẹ̀lẹ́, rọra àwọ̀ bí ewé ti ń jábọ́ lára igi, mi ì ṣàṣe ti rí o. Ẹ́ ó yá, máa bí, máa bí.
Yèyé, kí ló dé tẹ̀ ń fà mí? Kí ló dé tẹ̀ fà mí kúrò lọ́dọ̀ ìyá tó lọ́mọ?
Máa fà yín kúrò.
Kí ló dé, ṣé kò sí?
Ọmọ tẹ́ gbé wá, ó ti bímọ.
Nǹkan ayọ̀ ni Ọlọ́run ṣe. Ó yá, ẹ jẹ́ á lọ ká lọ sọ fún ìyá tó lọ́mọ pọ́mọ ẹ ti bímọ.
Kódà akọlù gìdán bí.
Elédùmarè ò mà ṣe o. Akọ ló tún bí.
Ṣùgbọ́n o, ọmọ ló wà, ìyá ọmọ ti ọmọ wà, ìyá ò sí.
Kí ló dé?
Ìyá wa, ẹkún ò ní jẹ́ títí ẹ. Arábìnrin, sórí ọmọ tí mo gbé fún ẹ yìí, mo fẹ́ kó bá mi tọ́jú ẹ dáadáa. Nítorí pé òun ló ń padà bọ̀ wá jọba ìlú wa yìí. Adébóyè lorúkọ tí mo sọ. Ọlọ́run á fún ẹ tọ́.
Àbí
O ò ní ṣubú dànù. O ò ní rí wàhálà o. Lágbára tí Ọlọ́run, wàá dẹ̀ jèrè ọmọdé yìí.
àbí kábíyèsí.
Má sunkún mọ́. Má sunkún.
Abọ́láńlé, Abọ́láńlé ò bá mi sọ báyìí, ò bá mi sọ báyìí.
Ìyá wọn ní yé sunkún mọ́.
Abọ́láńlé.
Mọ́mì, pẹ̀lú àwọn nǹkan tẹ́ sọ fún mi nísìnyí, tó bá yé mi, èmi ni Adébóyè tí wọ́n gbélé yín lọ́wọ́ níjọ́ kìíní àná.
Bẹ́ẹ̀ni, ìwọ ni kábíyèsí bàbá tó bí ẹ gbélé mi lọ́wọ́ wípé gbogbo ìgbà tó o bá dàgbà tóun bá papòdà, ìwọ ni kò wà lórí àlééfà òun. Ìdí nìyí tó fi ráwọn olóyè nígbà tí bàbá bàbá ẹ̀ ti gbéṣẹ̀, ìwọ lọba kàn.
Mọ́mì, ẹ ṣé gan, mo really appreciate yín. Mo dẹ́ ń gbàládùra pé iṣẹ́ máa jiná fún yín jẹ.
Ẹ̀rù ní wọ́n ẹ̀rù lẹ́yìn. A ò rẹ́ni à ń sábà mọ́. Àjàǹkóró. Àjàǹkóró.
Mọ́ Àjàǹkóró. Àjàǹkóró. Aládé ayé.
My good people of Lagos, listen. I run to liberate Lagos from extreme godfatherism and nepotism of one man, his family, and cronies. To unlock and deploy the vast Commonwealth of Lagos for the benefits of all the long-suffering Lagosians and not just for the few well-connected. Vote Labour Party, vote LP. I'm Gbadebo Rhodes-Vivour, and I'm Labour Party candidate for Governor of Lagos State.